Ẹ kú dédé ìwòyí o. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni àwọn ìyàwó tí wọ́n bá bá ọkọ wọn jà, tí wọ́n bá ń bá ẹbí ọkọ wọn jà. Ó common láàárín àwọn obìnrin míì pé tí wọ́n bá ti bá ọkọ wọn jà, wọn ò ní fẹ́ kí àwọn ọmọ wọn rí ẹbí ọkọ wọn mọ́. Wọ́n máa sá fún ẹbí ọkọ. To me, it's very wrong. Èèyàn ò lè nílé ìyá kó má nílé bàbá. Torí pé à ń bá àwọn ọkọ wa jà, whether a ṣì wà married to them or a wà married to them, kò yẹ ká kọ ẹ̀yìn àwọn ọmọ wa sí ẹbí bàbá wọn. Likewise, àwọn ọkùnrin náà kò yẹ kó kọ ẹ̀yìn àwọn ọmọ wọn sí ẹbí ìyá wọn. But n tó common jù ní Nàìjíríà ni àwọn obìnrin. Torí a lot of times àwọn obìnrin ló máa ń ní custody àwọn ọmọ yẹn. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Kò yẹ kí a máa kọ ẹ̀yìn àwọn ọmọ wa sí ẹbí bàbá wọn. Kò dáa rárá. Àfi tó bá jẹ́ pé wọ́n ṣẹ̀ wá o. But torí pé a bá àwọn ọkọ wa jà, a wà nínú relationship pẹ̀lú wọn, a sì nínú relationship pẹ̀lú wọn. Kò yẹ ká jẹ́ kí ó rí bẹ́ẹ̀ yẹn. Because irú àwa tí à ń sọ̀rọ̀ yìí ló ti ṣẹlẹ̀ sí wa rí. Tó jẹ́ pé àwọn bóyá ìyàwó bí cousins àbí àwọn uncles tó bá ti bá àwọn family èèyàn jà, wọn ò ní jẹ́ kí àwọn yẹn kọ́ ní any relationship pẹ̀lú the that side of the family. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Èèyàn ò lè fi kanra pé èèyàn bọ́kọ èèyàn jà, kí èèyàn wá fi kanra ẹ mú gbogbo ẹbí. Kò ń ṣe gbogbo ẹbí, gbogbo ẹbí ò lè ṣẹ̀yàn at the same time. Tí ìkan nínú wọn bá ṣẹ̀yàn, èèyàn lè ṣe bẹ́ẹ̀ yẹn, which is wrong náà, because tí èèyàn bá ṣẹ̀yàn, ó lè jẹ́ kó mọ̀ pé wọ́n ṣẹ̀. But kó wá kó gbogbo wọn pọ̀, kó rope wọn sí nǹkan kan náà, kò dáa rárá. Because àwọn ọmọ yẹn máa need bàbá wọn, wọ́n máa need àwọn ẹbí wọn ńjọ́ kan, wọ́n máa fẹ́ ṣègbéyàwó ní graduation, ojú wo èèyàn fẹ́ lọ máa fi invite wọn lẹ́yìn wá ọ̀la pé kó wá bá èèyàn ṣe ayẹyẹ. So kò yẹ kóbìnrin máa ṣe bẹ́ẹ̀ yẹn because ó máa ń happen. Ìkanra, inú bíbí kò yẹ ká extend ẹ̀ sí ọ̀dọ̀ àwọn ọmọ wa. Àwọn ọkùnrin náà kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn. Èèyàn ò lè nílé bàbá kó má nílé ìyá. Torí pé ọkọ èèyàn ṣẹ̀yàn sí, kò da. Ẹ̀ṣẹ̀ ni kí èèyàn kẹ̀yìn àwọn ọmọ èèyàn sí gbogbo ẹbí. Ṣé gbogbo ẹbí ló ṣẹ̀yàn? Ọkọ mi máa ń ṣẹ̀ mí, but mi ì fi kanra mọ́ ẹbí ẹ̀. Tí ó bá ń sọ̀rọ̀ wọn, mi ní torí pé ó ṣẹ̀ mí, mi ní sọ pé inú ń bí mi àbí kí wọ́n pè kí wọ́n máa fi kanra mọ́ wọn lórí phone. No, ọkọ mi ló ṣẹ̀ mí. Òun ni mo bá ní relationship. Táwọn ẹbí ẹ̀ bá ṣẹ̀ mí, ẹ̀hẹn, another scenario nìyẹn. But tí àwọn ẹbí ò bá ṣẹ̀ mí, tó jẹ́ pé ọkọ mi ló ṣẹ̀ mí, mi kì í extend ìjà wa lọ bá àwọn ẹbí ẹ̀ because àwọn kọ́ ló ṣẹ̀ mí. Then tọkọ mi bá ṣẹ̀ mí, kì í ṣe àwọn ẹbí ẹ̀ ló ń kọ́, because a lot of times ẹbí la máa ń focus attention wa. No, ẹbí kọ́ ló ń kọ́yàn nígbà míì. Nǹkan tó wu olúkálùkù ló máa ń ṣe nígbà míì. But tí èèyàn bá lè lọ fẹjọ́ ọkọ èèyàn sùn ẹbí tí wọ́n ò dá ní ìdá the right way, ẹ̀hẹn, o lè wá wò pé nǹkan bóyá ń gbèjà ọmọ wọn, which is common among us Nigerians. Àwọn ọmọ wọn ló máa ń gbèjà because èmi pẹ̀lú ọkọ mi ti jà rí. Tó jẹ́ pé ọkọ mi ló believe. Ìgbà tí mo wá sọ side of my story ló ṣẹ̀ rí pé no, kò rí bẹ́ẹ̀ yẹn. So tí èèyàn bá ní ọkọ tí ẹ bá jà or bóyá ẹ pín yà, ẹ ṣe mọ́, ẹ má kẹ̀yìn àwọn ọmọ yín sí family ọkọ yẹn. Ọkọ yín ni kẹ́ face. Ẹ má bà àwọn ọmọ yín jẹ́, k'Ọlọ́run má bà wá jẹ́ o. So ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí. But it's wrong for us, especially àwọn obìnrin, ká máa fi kanra pé bóyá a ní break pẹ̀lú relationship wa pẹ̀lú ọkọ wa, ká máa fi ṣe fún àwọn ẹbí. Àwọn ẹbí ò ṣẹ̀ wá o. Àwọn ẹbí ò ṣẹ̀ wá. Àwa náà ní like pé kí ìyàwó ẹ̀gbọ́n àbí ìyàwó àbúrò àbí ìyàwó family kó ṣe bẹ́ẹ̀ fún wa, kí a má lè rí àwọn ọmọ tí à ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká má lè rí wọn mọ́, kó máa kọ́ wọn sí wa. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ mi ò pọ̀ lónìí. So gbogbo etí tó ń gbọ́ mi, etí yín ò ní di o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́. Ẹ bá mi subscribe, ẹ bá mi share, kẹ́ dẹ̀ bá mi like àwọn topics mi. God will continue to bless you.
Ọlọ́run ò ní jẹ́ ká rin àrìnfẹsẹ̀ sí o. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o. Peace out, ire o.